Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nípínlẹ̀ Ọ̀ṣun, bàbá mi olóyè àwọn àwọn olùbá mi fi àṣírí máa dùn. Gbogbo kí gbogbo ìyálọ́jà pátá láì fẹ́ nìkan kan sí. Gbogbo àwọn bàbá mi, àwọn bàbá mi àgbààgbà ìjòyè nílẹ̀ Òṣogbo pátápátá. Mo kí ẹkú ọdún, ẹkú yìí. Ẹ̀yin lọ ní ìfẹ́ tá a tó ṣe. Bàbá mi ọ̀pọ̀ ọdún wọn ṣe láyé o. Ẹ̀kọ́ wọn jẹ̀gbẹ́ Òṣogbo ní bàjẹ́ o. Ẹkú ọ̀rọ̀ ìlú. Bákan náà ni mo kí bàbá mi olóyè àgbà David Iyọlá. Bàbá mi David Iyọlá, wọ́n jẹ́ bàbá lọ́jà general nípínlẹ̀ Ọ̀ṣun. Èmi wọ́n kí gbogbo àwọn bàbá lọ́jà pátápátá, gbogbo bàbá lọ́jà nílùú Òṣogbo àti jákèjádò. Òmìnirí wọn ní Ọ̀ṣun ló lòṣogbo. Á ti fìbà fún gbogbo àwọn àgbààgbà ẹjọ́ ju wá ṣe o. Bàbá mi Àràbà wo ilẹ̀ Òṣogbo, a ti lọ gbàyọ̀ǹda lọ́wọ́ wọn. Bàbá mi Àràbà wo ilẹ̀ Òṣogbo tí mo fi orúkọ wọn kárí gbogbo awo awore tí wọ́n jẹ́ fẹ́yẹ, àti gbàṣẹ lọ́wọ́ wọn. Wọn ní ká máa nìṣó níwájú, wọ́n ní yóò jù wá ṣe. Ẹ dákun, àlàfíbọ̀ náà ni a máa ṣe, ètò ti bẹ̀rẹ̀ náà nù. Bàbá wa kábíyèsí Àtáọ̀jà, wọ́n ti fẹ́ẹ̀ débí. Bẹ́ẹ̀ bá wò òkè lọ́ọ̀kan, arúgbó lẹ̀ ń wò, arúgbó Ọ̀ṣun lẹ̀ ń wò.
Sí oníbu owó.
Arúgbó. DJ.
Yẹyẹ ọmọ ní gbọ́mọ̀, yẹyẹ ọmọ ní gbọ́mọ̀ ọ̀sùn tàbí ọmọ padà lẹ́yìn.
Lórúkọ bàbá wa Àtáọ̀jà ti ilẹ̀ Òṣogbo, a kí gbogbo ẹ̀yin màmá, a kí ẹ̀yin bàbá, a kí ọmọdé, a kí àgbà, a kí ọkùnrin, a kí obìnrin.
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ. Wà ń bí sẹpẹsẹpẹ, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n wà ń bí o, nítorí pé aṣojú wọn tí wọ́n tún ṣojú ara wọn tí wọ́n jẹ́ ọmọ ọba, ọmọ bàbá kábíyèsí Àtáọ̀jà ni wọ́n, ọmọ ọba ni wọ́n. Have nothing to do here, please. If you know you have nothing to do here, please leave the stage.
A kí bàbá wa, lórúkọ bàbá wa Àtáọ̀jà ti ilẹ̀ Òṣogbo àti gbogbo ìgbìmọ̀ tó ń ṣe agbátẹrù ètò yìí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí màmá mi, ìyálóde ti ilẹ̀ Òṣogbo, màmá wa olóyè Àwáwù Afẹ́fẹ́.
Please. Yóò bẹ̀rẹ̀ lórí látòrí àwọn sójà, àkí àwọn sójà pápátá, kí àwọn ọlọ́pàá àti gbogbo àwọn civil defence, àwọn tó wọ sọ́nù, àwọn tí ò wọ sọ́nù bí nǹkan bí à ń gbọ́ tí àwọn kan tí wọ́n lọ ń dún mọ̀wọ́ mọ̀wọ́ wípé kò sí báwọn ò ṣe tó, pé àwọn fẹ́ dàlú láàmú. You are welcome, you are most welcome, ma. À ń tẹ̀ síwájú nìyẹn o, à ń tẹ̀ síwájú nìyẹn.
Bàbá wa Káyọ̀dé Kúṣọrọ́, Olúaga ti ìlú Àgà láti Ewékòró, Ogun State, ẹ káàbọ̀ o. Mrs. Ite Ẹfúnṣadé Ọláìfá, you are welcome.
Ààrẹ Ọ̀nà Kakanfò lóde yìí, ẹ dákun, ẹ kúrò lọ́nà. Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, àwọn ni wọ́n dé sàárín wa yìí lọ́dọọdún lọ́dọọdún làárọ̀ gbọ́, ọdọọdún lọ́dọọdún làárọ̀ gbọ́ bì, àwọn ni wọ́n lọ kí àwọn olóyè o. Ara àti fọkànbalẹ̀ lẹ́ẹ̀fi lo àyè náà. A kí ẹ káàbọ̀ sí àárín wa. Lọ́dọọdún òun ni wọ́n ti ní Ọ̀ṣun Òṣogbo yìí o, àwọn ò ní fi ṣeré, àwọn gbọ́dọ̀ wá máa bá bá mi Àtáọ̀jà sọdún lọ́dọọdún ni. Àkànnàmọ̀gbò yìí máa pọdún jẹ, ẹ ní pọdún jẹ, ẹ máa bá gbà mú mi ní gbogbo ìgbà, ẹ máa tẹ̀síwájú. Orí ládéládé ńlẹ̀ Oòduà yóò máa wà lẹ́yìn yín. Ààrẹ Ọ̀nà Kakanfò yóò máa ju iṣẹ́ orí ládéládé ńlẹ̀ Oòduà yóò máa tì í lẹ́yìn. Mo kí o, mo kí ẹ káàbọ̀ sí àárín wa.
Ẹ dákun, gẹ́gẹ́ bí mo ṣe sọ, orí stéèjì tá a wà yìí, ó ti fẹ́. Ọlọ́mọ bẹ̀bẹ̀ o, kò sọ́mọ rẹ̀ bí o. Ẹ̀yin yòókù tẹ́ ẹ mọ́mọ lọ́wọ́, ẹ di ọmọ yín mú dáadáa o. Mo fọlọ́ ń bẹ̀ yín o, ọmọ òsì lọ́dọ̀ mi ń bí yín o. Bàtí wọ́n sọ pé gbogbo tó sọnù ní ẹ́ rí o. Bó ṣe jẹ́ nù, a kí gbogbo ẹ̀yin oníròyìn pátápátá láì dẹ́nì kankan sí, ẹ̀yin oníwèé ìròyìn tí ẹ wà ń bí pátápátá, a kí yín, ẹ̀yin iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.